Wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣèmí.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ẹni a bá ṣoore ẹgbẹ̀fà fún, bí ò bá dúpẹ́, ó bẹ́gi dínà ẹgbẹ̀je.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ààrẹ, Látòrí èmi ọba Adéwùmí títí dórí àwọn ìjòyè mi pátá àti gbogbo ọmọ ìlú yìí pátápátá, à ń dúpẹ́ lọ́wọ́ rẹ fún iṣẹ́ takun takun tó ṣe fún ìlú wa yìí o.
Kábíyèsí.
Kábíyèsí, ẹ ṣeun. Ebọ́lá aṣọ tí ń bẹ lébè la fi ń ròyìn yẹn. Tí ò bá wá sí tàgbàdo, kí là bá pè lẹ́kọ̀ọ́ yẹn gẹ? Ká wá dúpẹ́ lọ́wọ́ èjìká rẹ̀ tí ò jẹ́ ká sọ bọ́ lọ́rùn wa náà bí yìí.
Kábíyèsí, kùtùkùtù lakọ́ mọ̀ kó rọ̀ tó dé. Iṣẹ́ ìlú tí mo lọ rèé ṣe iṣẹ́ àràn bàbá mi ni. Òwò àdá kì í padà tọkọ nìkan ní yọkọ lẹ́nu. Ọkọ ò ní ya báyìí, wọ́n bẹ́jẹ̀ lébè, gbogbo ara gúdúgúdú fìdíra ogun. Òwò àdá ìpadà. Iṣẹ́ tí mo ti kékeré mi ṣe nù, kékeré mo ti mórí ajagun jẹun wálé ayé. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ mo sì lọ rèé ṣe tí mo fi rán mẹ́rin. Ẹ sì wo balógun tá a jọ lọ́hùn, àdá ńlá abẹ́kù bí àlàpà, pàgbó pàǹgbẹ́, jákànnàkànnà, já pẹ̀tẹ́pẹ̀tẹ́, ọkùnrin ogun, ọkùnrin 17 ní lálàjà. Àtèmi àti ẹ̀ lájọ fojú winá ogun tá a jà lájà ṣẹ̀kẹ̀, ọkùnrin mẹ́ta ni. Kábíyèsí, n ò gbọ́ rí njọ́ mo ti délé ayé ìkọ́dà, n ò gbọ́ lẹ́nu bàbá mi pé ogun jà ó borí ìran bàbá yín rí. Kò ní hun yín, àpèrè yóò ní gbóná mọ́ yín. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ̀ ń tẹ̀wé ayé bá wí lónìí lẹ́gbàá ọ̀run gbà. Ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ̀, ẹ bó ṣe jẹ́nu ẹ lórí ìfọ̀kànbalẹ̀.
Kábíyèsí, tòótọ́ la mọ̀ pákọni làwọn méjèèjì, àpò ní èkí sakọni, àmọ́ jura wọn lọ, tẹ̀gùn kọ́.
Ààrẹ, gbogbo igi tí elégèdè bá fọwọ́ bà, dídún ní dún, ọ̀nà rẹ̀ ó là.
Àṣẹ wà.
Gbogbo ibi tó bá kọ sí, gbogbo ibi tó bá kọjú sí pátá, ọ̀nà rẹ̀ ni ó jẹ́ fún ọ. Gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé, ṣíṣe ni ó máa jẹ́ fún ọ. Tó